Ó ti kúrò ní ohun tí etí kò gbọ́ rí pé gbajúgbajà pòmótà àwọn olórin àtàwọn òṣèré tó ní iléeṣẹ́ Ebony Movie, ìyẹn Abdulkareem Abdulkazeem tó gbogbo ayé mọ̀ sí Ẹ̀gbẹ̀gbẹ́, ti kúrò ní àhámọ́ tó wà o, tí ọkùnrin náà sì ti di ẹni tó lè ṣe bó ṣe wù ú láwùjọ, ẹni tó lè rìn lọ ibi tó wù ú, lásìkò tó wù ú, nígbà tó wù ú àti ibi tó wù ú láti lọ. Nítorí pé ní nǹkan bí ọ̀sẹ̀ kan sẹ́yìn ní ẹjọ́ gíga tó fìkàlẹ̀ sí ìlú Èkó dá ọkùnrin náà sílẹ̀. Wọ́n ní kó máa lọ lálàáfíà. Wọ́n ní àwọn ẹ̀sùn tí àwọn ọlọ́pàá kà sí lọ́rùn kò lẹ́sẹ̀ ńlẹ̀ rárá. Ṣùgbọ́n ohun tuntun tí a fẹ́ kó yé yín ni pé Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́ ti di àtúnbí o. Ọkùnrin náà ti di àtúnbí nínú Jésù. Nínú àlàyé tó ṣe fún iléeṣẹ́ tẹlifíṣàn orí ẹ̀rọ ayélujára kan torúkọ rẹ̀ ń jẹ́ Flip TV, lọkùnrin ti sọ pé ẹ̀kọ́ ńlá níbi tí òun lọ yìí jẹ́ sí fóun. Ó ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣòkùnkùn sóun nígbà tóun wà nínú ayé ni òun rí ló hàn kedere sóun nínú àhámọ́ tóun wà. Ó ní lóòótọ́ lóòótọ́ ẹlẹ́ṣẹ̀ ni òun, òun sì ti di àtúnbí nínú Jésù. Òun ti tọrọ àforíjì gbogbo àwọn tí òun bá ṣẹ̀ tàbí gbogbo aburú tí òun ṣe. Òun mọ̀ pé òun ti ṣẹ̀. Tẹ́ bá sì rí ọkùnrin náà bí ó ṣe ń sọ àwọn Bíbélì lórí, tó ń ka Bíbélì, tó ń fẹsẹ̀ Bíbélì múlẹ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú iléeṣẹ́ Flip Television náà, lóòótọ́ lódodo èèyàn yóò mọ̀ pé Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́ ti di àtúnbí nínú Jésù. Ọkùnrin náà ní òun ti bá Jésù pàdé nínú àhámọ́ tóun wà, òun sì ti di ẹni ọ̀tun. Bẹ́ẹ̀ ló dúpẹ́ lọ́wọ́ àwọn tó dúró tì í, gbogbo àwọn tí wọ́n sì ràn lọ́wọ́ fún un nígbà tó wà láhàámọ́ náà. Ó lóun dúpẹ́ lọ́wọ́ wọn. Ó ní ṣùgbọ́n ohun tó dùn mọ́ níbi ni pé òun ti bá Ọlọ́run pàdé, òun ti di ẹni ọ̀tun, òun tún di àtúnbí nínú Jésù. Nígbàkigbà tàbí lọ́jọ́kọ́jọ́ tí ẹ bá rí Ẹ̀gbẹ̀gbẹ́ Jésù, Evangelist ni ẹ máa pè, nítorí náà ọkùnrin náà ti di àtúnbí nínú Jésù báyìí. Ó ti kúrò ní ohun tí etí kò gbọ́ rí pé gbajúgbajà pòmótà àwọn olórin àtàwọn òṣèré tó ní iléeṣẹ́ Ebony Movie, ìyẹn Abdulkareem Abdulkazeem tó gbogbo ayé mọ̀ sí Ẹ̀gbẹ̀gbẹ́, ti kúrò ní àhámọ́ tó wà o, tí ọkùnrin náà sì ti di ẹni tó lè ṣe bó ṣe wù ú láwùjọ.